في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín Sunna TV Yorùbá, èyí tá a ti ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, tá a ti ń gbọ́ àgbọ́yé nípa ẹ̀sìn, tá a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Pàtàkì jùlọ lórí ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tá a mọ̀ sí durusun fiqhiyya, ìní àgbọ́yé ẹ̀sìn, báwo la ṣe ń sin Ọlọ́run Ọba Allah, ìrun wa báwo la ṣe gbọ́dọ̀ kí, àwẹ̀ wa báwo la ṣe gbọ́dọ̀ gbà, zaka wa báwo la ṣe gbọ́dọ̀ yọ, ájì wa báwo la ṣe gbọ́dọ̀ ṣe, gbogbo ohun tó so mọ́ ìjọsìn wa, alámàrí wa, báwo la ṣe gbọ́dọ̀ ṣe níbàámu pẹ̀lú òfin Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká tó wá tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ tòní, a kí àwọn tọ́lọ́run Ọba Allah ló ń sábàbí ire fún ọjà lùbáríkà tí gbogbo wa jọ ná yìí. Abẹ́rẹ́ ọba Allah kọ́lọ́njẹ́ àjọ ná dénú ọgbà àlùjánnà, Allahumma amin. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, kọ́lọ́run Ọba Allah kó bá wa kẹ́ wọn, kó bá pàṣìṣe wọn rẹ́, kó bá foríjì wọn. Àwọn ọmọ rẹ̀ táwọn ń ṣiṣẹ́ rẹ̀ lẹ́yìn òbí wọn, ipe kí ládàá ẹ̀ kó máa bá bàbá tàwọn, ipe kó máa bẹ́nu òṣùwọ̀n iṣẹ́ oore tàwa. Bẹ̀rẹ̀ látòrí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe, akíyàn akígbìyànjú yín, akíyàn akí akitiyan yín, kọ́lọ́mọba Allah kó bá wa kí yín, kó bá wa kún yín, kó bá ṣàlékún dáadáa yín. Àwa fi kí Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akíyẹ̀yìn náà, akí àkọlé kan yín. Ọlọ́run ní dùn yín ládàá yìí láyé ń bí, kò ní dùn yín ládàá yìí ní gbangba alkiyama. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akẹ́yìn náà, kígbìyànjú yín, àbá níbi tó lérè bí idnillahi ta'ala. Àwa kí olóòtú wa Almushrif Alkhabir Fadilatu Doctor Abdulrahim Shitu Sani, àwọn lolóòtú wa tí wọ́n ń tó tó sì ń gba títò. Àwọn náà ń ronú nípa àwọn àkọlé oríṣiríṣi tá a lè máa mú wá, tá a lè máa kọ́ra wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Wọ́n ń ronú lórí ẹ̀, wọ́n sì ń gbé wá, sì ń jàǹfààní. Làákẹ́yì tẹ́ fi ń tó, ìwòye tẹ́ fi ń tó, ọlọ́ọ̀bọ Allah ò ní gba làákẹ́yì náà. Àwa bá níbi tó lérè bí idnillahi ta'ala. Àwa kí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, gbogbo ìgbìyànjú oníkálukú wa, Ọlọ́run gbà ní ìbáàdà lọ́wọ́ wa, kò ní dàlú wa láyà, a ní fi san gbèsè bí idnillahi ta'ala. Àwa kí àwọn tí wọ́n ń gbé wa hàn, àwọn aláwò márùn wa, àwọn tí wọ́n ń fi wá hàn, tí wọ́n ń yà wá tá a fi ń ríra wa báyìí.
Ọlọ́run bá Allah kó bá san wọ́n lẹ́san oore. Gbogbo eléyìí tá ń ṣe yìí, Ọlọ́run jẹ́ abá níbi tó lérè bí idnillahi ta'ala. Ìdánilẹ́kọ̀ọ́ yìí tí a ṣe gbẹ̀yìn nípa ahlul qada'i fi siyam, àwọn àwo ni àǹfààní ń bẹ fún tágbára àti lè gbààwẹ̀ ò bá sí fún wa lásìkò tá ń gbààwẹ̀ Ramadan, wọ́n lè fàwẹ́lẹ̀. Bá a bá ti wá gbààwẹ̀ Ramadan tán, wọ́n wá padà wá san. Ahlul qada'i fi siyam, àwọn tá gbọ́dọ̀ san àwẹ̀ tí wọ́n bá fi lẹ̀, tí gbà láàyè ẹ̀sìn tó ń bẹ fún wọn pé ẹ̀sìn gbà wọ́n láàyè pé wọ́n lè fi lẹ̀, tí wọ́n padà wá san lẹ́yìn ìgbà náà. Àti mọ̀pá àwọn aláàárẹ̀, ẹni tó bá rẹ̀ tí ò lágbára àti gbààwẹ̀ tó fi wá jẹun lọ́sàn-án àwẹ̀, báwẹ̀ bá ti lọ yóò san. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó ń bẹ lórí ìrìn àjò ní ìrìn àjò tó nasẹ̀, tágbára àti gbààwẹ̀ ò sí pẹ̀lú ẹ̀, ó náà ó san. Àwọn ẹlẹ́ẹ̀kẹta ìta lè rí lẹ́lẹ́ẹ̀kẹta tá a fi gbọ́dọ̀ fàwẹ́lẹ̀, tẹ́lẹ̀kẹta tá a fẹ́ sọ fún wa yìí, ọ̀ranyàn la gbọ́dọ̀ fàwẹ́lẹ̀, a gbọ́dọ̀ gbààwẹ̀ pẹ̀lú ẹ̀. Ó ní alhaidu wan nifas, nǹkan àlejò obìnrin àti ẹ̀jẹ̀ bímá. Bí nǹkan àlejò obìnrin bá ti dé, àlejò rẹ̀ bó bá ti dé wá bá nínú àwẹ̀, èèwọ̀ ni, kò gbọ́dọ̀ gbààwẹ̀, yóò fàwẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ náà lóbìnrin tí ń bẹ nú oyún tó wá bímọ, tẹ́jẹ̀ bímọ náà wá jáde lára ẹ̀, èèwọ̀ ni, kò gbọ́dọ̀ gbààwẹ̀. Falmar'atu allati ataha alhaidu aw an-nifasu tuftiru fi Ramadan wujuban. Obìnrin tí ń bẹ nínú àwẹ̀, ó lè ti máa gbàwẹ̀ bọ̀ látàárọ̀, ló wá dọwọ́ ọ̀rọ̀lẹ́, kódà kí ìsínú kó kù ṣẹ́jú kan àbí méjì, bálejò rẹ̀ bá fi lè dé, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Kódà kó jẹ́ ìṣẹ́jú kan ló kù tí oòrùn ó fi wọ̀ lálejò rẹ̀ wá, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́. Àbóbìnrin tí ń bẹ nínú oyún ló kù díẹ̀ káṣínú lọ́mọ wáyé, lẹ́jẹ̀ jáde lára ẹ̀ lọ́mọ wáyé, àwẹ̀ ẹjọ́ yẹn ó ti bàjẹ́, yóò fi ilẹ̀, yóò wá wà bẹ́ẹ̀ títí tí ó fi wá mára kó tó lè tún máa gbààwẹ̀. Àwọn ọjọ́ tó wá fi ilẹ̀ yẹn tó jẹ́ ọ̀ranyàn tó kó fi ilẹ̀, ọ̀ranyàn ni ó. Obìnrin ò lè lóun ṣe nǹkan àlejò tòun, òun wá fẹ́ máa gbàwẹ̀ pẹ̀lú ẹ̀, ń tanra rẹ̀ ni o, Ọlọ́run ní gbà. Ọ̀ranyàn ló gbọ́dọ̀ fàwẹ́lẹ̀ bí nǹkan àlejò yìí bá ti wá, ọ̀ranyàn nọ́mbà túláàsì ó fàwẹ́lẹ̀. Bí nǹkan àlejò rẹ̀ bá wá lọ tán, ọmọ àgbà yìí tó kù nú àwẹ̀. Báwẹ̀ bá wá lọ tán Ramadan, èyí tó gbà nínú Ramadan ó wá san. Eléyìí ló fi Ọlọ́run bá Allah. Falmar'atu allati ata alhaidu aw an-nifasu tuftiru fi Ramadana wujuban wa yuhramu alayha sawm. Èèwọ̀ ni kó gbààwẹ̀. Walau samat, bó bá gbààwẹ̀ pẹ̀lú ẹ̀, law samat, bí nǹkan àlejò bá ń bẹ pẹ̀lú obìnrin tó wá gbààwẹ̀ pẹ̀lú ẹ̀, law samat, bóbìnrin bá bímọ tẹ́jẹ̀ bímọ sí wà pẹ̀lú ẹ̀ tó wá gbààwẹ̀ pẹ̀lú ẹ̀, lam yasihha minha, àwẹ̀ tó gbà yẹn ò lálàáfíà, Ọlọ́run bá Allah ò sì ní tẹ́wọ́ gbà.
Lópin ìgbà tí nǹkan àlejò rẹ̀ ti wá òun, bọ́ ọ bá gbà, Ọlọ́run ní tẹ́wọ́ gbà. Èyí tó yẹ ọ́ ṣe oníkọ́ fílẹ̀. Kílẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ni hadisi tó fẹsẹ̀ múlẹ̀, tàmà sí hadisi Abi Sa'id al-Khudri radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam qal alaysa idha hadat lam tusalli wa lam tasum fadhalika min nuqsani diniha. Obìnrin, Ànábì ní alaysa idha hadat, nígbà tóbìnrin bá rí nǹkan àlejò rẹ̀, lam tusalli wa lam tasum, kò ní kírun, kò sì ní gbààwẹ̀. Bóbìnrin bá rí nǹkan àlejò rẹ̀ nínú àwẹ̀, àti irun o àtàwẹ̀ o, yóò fi ilẹ̀. Alaysa idha hadat lam tusalli wa lam tasum, kò ní kírun, kò sì ní gbààwẹ̀, fadhalika min nuqsani diniha, ìyẹn ni àìpé ẹ̀sìn rẹ̀ tànàbí wípé àwọn obìnrin ò pé lẹ́sìn. Kò sí bóbìnrin ṣe lè mọ̀rún kí tó, kò lè kírun tó ọkùnrin. Pàtàkì jùlọ obìnrin yìí tí bá ń ṣe nǹkan àlejò, kò lè kírun tọkùnrin láàárín oṣù kan. Ntọkùnrin ń kí ló nínú òrùn, owó lè kí bẹ́ẹ̀, torí àwọn àsìkò tí ń ṣe nǹkan àlejò yẹn yóò fi irun lẹ̀, ọkùnrin sì ń kí ń tiẹ̀. Náà fi ní wọ́n dín lẹ́sìn. Bẹ́ẹ̀ náà ni Ramadan, ọkùnrin kò lè sọ pé òun ò fẹ́ gbàwẹ̀ Ramadan tí ò rẹ́, tí ò rìnrìn àjò, tí kankan ò ṣe, kò gbọ́dọ̀ fàwẹ́lẹ̀. Ṣùgbọ́n obìnrin bí nǹkan àlejò rẹ̀ bá wá, yóò fàwẹ́lẹ̀. Àbóbìnrin tí ń bẹnu oyún tó wá bímọ, tẹ́jẹ̀ bímọ wá, yóò fàwẹ́lẹ̀. Ẹ̀rí àkọ́kọ́ nu pé alaysa idha hadat lam tusalli wa lam tasum fadhalika min nuqsani diniha. Eléyìí náà fi ní ẹ̀sìn obìnrin ò pé. Bí nǹkan àlejò rẹ̀ bá ti wá, àsìkò yẹn ọ̀làwẹ̀, ò gbọ́dọ̀ gbàwẹ̀. Bọ́bá ti ń gbàwẹ̀ bọ̀ kó tó wá, mọ̀ pé àwẹ̀ rẹ̀ yẹn ti bàjẹ́, ó sì ti ń bẹ́nu tọ́ san. Tá bá wo hadisi yìí, a rí i pé Ànábì ní obìnrin tí bá ń bẹ́nu nǹkan àlejò àbó ń bẹ́nu ẹ̀jẹ̀ bímọ, yóò fi irun àtàwẹ̀ lẹ̀, ṣùgbọ́n irun yẹn kò ní padà san. Ọlọ́ọ̀bá Allah yọ̀ǹda ẹ̀, kò ní padà san. Àwẹ̀ yẹn ni ó padà wá san. Bí nǹkan àlejò rẹ̀ bá ti lọ tó Rọmọdọ́nù tán, lẹ́yìn ìgbà náà yóò padà wá san àwọn ọjọ́ tí ò fi láǹfààní àti gbàwẹ̀ nítorí nǹkan àlejò rẹ̀ hùn, àbáwọn ọjọ́ tí ò láǹfààní àti gbàwẹ̀ nítorí ẹ̀jẹ̀ bímọ tí ń bẹ pẹ̀lú ẹ̀, yóò padà wá san. A lè máa bira wa léèrè pé kí ló dé, ṣebí kò san irun padà, ó yẹ kọ́lọ́run Ọba Allah yọ̀ǹda àwẹ̀ fún un, kó fàwẹ̀ náà lẹ̀, kó má san àwẹ̀ náà padà. Ọlọ́run Ọba Allah, ọba tó máa wá tó máa wá, Ọlọ́run ti mọ̀ pé sísan irun padà ó mú nira wá bá, yóò mú ìnira bá. Bàbá ní kó san irun padà, yóò mú nira wá. Bí àpèjúwe, obìnrin tí ń fi ọjọ́ 10 ṣe nǹkan àlejò rẹ̀, bí àpèjúwe, ó túmọ̀ sí pé bàbá ní kó padà san irun yẹn, yóò san irun wákàtí márààrún ojúmọ́ kọ̀ọ̀kan fúnjọ́ 10. Onígbèsè tí ń bẹ lọ́rùn ẹ̀, márùn márùn lọ́nà 10 ló fẹ́ san gbèsè rẹ̀, yóò mú ìnira wá fún un.
Yóò máa wá san bẹ́ẹ̀, ìnira yẹn ó máa wá bá bẹ́ẹ̀ ní gbogbo oṣooṣù, oṣooṣù kọ̀ọ̀kan. Bó bá ṣe ń san bẹ́ẹ̀ tó ọjọ́ 10 tó fi ṣe nǹkan àlejò lóṣù yìí, yóò padà wá san irun yẹn. Oṣù mi ó tún wá, nǹkan àlejò mi ó tún wá, yóò tún san, yóò wá mú nira wá. Ọlọ́run sì fẹ́ nira fún wa ló fi yọ̀ǹda àwọn obìnrin ipe irun ẹ fi ilẹ̀, ṣùgbọ́n àwẹ̀, ẹ̀ẹ̀kan là ń gbàwẹ̀ Ramadan láàrin ọdún. Bóbìnrin bá wá ń fọjọ́ 10 ṣe nǹkan àlejò, ó túmọ̀ sí pé yóò dín àwẹ̀ 10, yóò fi àwẹ̀ 10 lẹ̀ àti wá san àwẹ̀ 10. Àǹfààní àti san àwẹ̀ 10 yìí lẹ́yìn Ramadan ń bẹ fún láàrin oṣù 11. Oṣù 11, láàrin oṣù 11 ló lè fi ṣe san àwẹ̀ 10 tó wà lọ́rùn ẹ̀. Kódà bó ń san àwẹ̀ kan lóṣù kan, yóò parí ẹ̀, kò múnira wá. Ọlọ́lọ́ọ̀bá Allah fi yọ̀ǹda irun fún wa pé wọn gbọ́dọ̀ san torí ìnira tí ó wà ń bẹ̀, ṣùgbọ́n àwẹ̀ ó wọ́n gbọ́dọ̀ san. Obìnrin tí bá ń bẹ nínú nǹkan àlejò, àbóbìnrin tí ń bẹ nínú ẹ̀jẹ̀ bímọ, tí nǹkan àlejò yìí di lọ́nà tí ò lè gbà fi gba àwẹ̀, àbá ẹ̀jẹ̀ bímọ yẹn ò lè jó gbà àwẹ̀, ọ̀ranyàn ni kó san o. Ìwọ obìnrin tó ń bẹ nínú nǹkan àlejò rẹ, Ọlọ́run bùn ọ́ o. Gbogbo ìwọ obìnrin tó já sí pé àìmọye ọdún ló jẹ gbèsè àwẹ̀, àwọn nǹkan àlejò tó ti ń ṣe ọdún 3, 4, 5 sẹ́yìn, gbogbo àwọn ọjọ́ tó fi ń ṣe ọ̀ tí ì san, Ọlọ́run ò bùn ọ́ o, gbèsè ní lọ́rùn rẹ, ó san o. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí pé obìnrin tó ń ṣe nǹkan àlejò àbí tó rí ẹ̀jẹ̀ bímọ yóò san ní o. Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Aisha radiyallahu anha. Qalat kana yusibuna dhalik fanu'maru biqada'i as-sawmi wala nu'maru biqada'i as-salah. Aisha radiyallahu anha ó ní nǹkan àlejò tàwọn a máa wá báwọn, a sì mọ̀ pé ẹ̀jẹ̀ bímọ náà ìdájọ́ nǹkan àlejò ló náà ní. Bí nǹkan yẹn bá wá wá, fanu umaru bí qada'i sawmi, ànábì ó wá pa wọn láṣẹ ipe àwẹ̀ tẹ́ fílẹ̀ tẹ́ gbà wọn, ọ̀ràn yẹn lẹ́gbọ́dọ̀ san o. Wala nu'maru bí qada'i salah, ṣùgbọ́n irun tá a kí ànábì èélá gbọ́dọ̀ san, kí pa wá láṣẹ pé ká san. Eléyìí òun làlàyé tí ń bẹ ń bẹ tó sì yá gbọ́ yé pé bó bá jẹ́ ti irun, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún obìnrin. Àwọn ọjọ́ tó fi kírun lásìkò tó ń ṣe nǹkan àlejò yẹn, kì í ṣe ìgbà tí nǹkan àlejò ti dá tó ń tanra rẹ o. Bí nǹkan àlejò rẹ bá ti lọ, tó tètè wẹ̀, tó ń tanra rẹ, tó ń fọjọ́ méjì mẹ́ta kún, Ọlọ́run ó bí ọ níyìn o, Ọlọ́run ó bùn ọ o. Ṣùgbọ́n ńgbà tó ti má tí nǹkan àlejò rẹ ti lọ, o gbọ́dọ̀ mára tó sì bẹ̀rẹ̀ sí ń kírun, tó bẹ̀rẹ̀ sí ń gbàwẹ̀. Ìyí tó wá tó wá rí kí nínú irun, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún ọ lásìkò tó fi ń ṣe nǹkan àlejò. Ṣùgbọ́n èyí tó rí gbà nú àwẹ̀, ọ padà san o. Aisha ní ànábì a máa pa wọ́n láṣẹ sísan ẹ̀, àwọn a máa san ní gbèsè lẹ́yìn Ramadan, àwọn a máa padà san nínú ìṣe tí wọ́n ń ṣe ọ̀nà. Nínú ń tá gbọ́dọ̀ ṣàkíyèsí níbí ni pé àwọn obìnrin míì wà tó já sí pé ojú kòkòrò afẹ́sẹ̀sìn nínú Ramadan, Kí n lè rí náfìlà yàn púpọ̀, kí n lè rí ìbáàdà ṣe púpọ̀, káwẹ̀ mi lè pé. Mò ń fẹ́ kí rọmọdọ́ọ̀nù mi kó pé. Wọ́n wàá lóògùn tí nǹkan àlejò wọn ò fi ní wá. Kí ni ìdájọ́ Islam pẹ̀lú oògùn tí wọ́n ń lò yẹn? Àkọ́kọ́ ni pé àdámọ́tọ́lọ́ ń dá mọ́ ọ, ò ní pé nǹkan àlejò rẹ ó wà dúó ń bi tọ́lọ́ ń gbé ọ sí. Ọlọ́run ló lásìkò tó wá yìí, nǹkan àlejò rẹ ó máa wá náà nì, gbà fọlọ́run. Ètò Ọlọ́run ni pé kí nǹkan àlejò rẹ máa wá lọ́jọ́ tí lásìkò tí fi ń wá, kọ́ ọ sì gbà fọlọ́run, ó ní sinmi. Bọ́ ọ bá wá ń lóògùn kan láti fi dí lọ́wọ́, ó fẹ́ gbà fọlọ́run, ó ń sọ fọlọ́run pé ìwọ mọ ètò tòjú lọ́nu. Ó túmọ̀ sí pé ọkọlù Ọlọ́run bẹ̀ wọ́n. Ṣùgbọ́n àwọn olùmọ̀ wa ní ó dáa, bó bá wá lóògùn yẹn lásìkò náà tí nǹkan àlejò rẹ̀ wá táwẹ̀ ẹ́ fi parí, àsìkò tí fi ń ṣe nǹkan àlejò tó náà mọ̀ pé tó bá ti ń tó dáàtì báyìí déètì báyìí nǹkan àlejò tó máa ń wá, oògùn tó wá lò yẹn wá kọ́ dí nǹkan àlejò yẹn ò wá. Àwọn olùmọ̀ ní ó ti gba àwẹ̀ rẹ̀ o, kò fẹ́ san àwẹ̀ kan mọ́ o, torí pé nǹkan àlejò rẹ̀ wá. Nígbà tí nǹkan àlejò rẹ̀ ò sì ti wá òun, a lè sọ pé kò gbọ́dọ̀ gba àwẹ̀. Yóò gba àwẹ̀, yóò máa wà nínú dájú ẹni tó lè gba àwẹ̀. Bó bá ti wá gba àwẹ̀ náà, àjìzá àhò, ó ti gba àwẹ̀ nìyẹn. Bó ti ẹ̀já sí pé kò gbà fọ́lọ̀ nínú ètò rẹ̀. Torí bẹ́ẹ̀, ká máa sọ pé a fẹ́ fagídí lóògùn kankan yẹn, ká gbà fọ́lọ̀ nínú ètò Ọlọ́ọ̀ba Allah ni. Ọlọ́run tó máa wá olómà wá, òun sì ló gbé ètò wa kalẹ̀. Ká máa tún máa bá Ọlọ́run jiyàn nínú àwọn ètò tó gbé kalẹ̀. Èyí tó kù tá a ṣàlàyé fúnra wa nínú àwọn tí wọ́n gbọ́dọ̀ san àwẹ̀ padà tí àǹfààní kan fàwẹ̀ lẹ̀ lásìkò Ramadan, àǹfààní ibẹ̀ ń bẹ fún wa pé àsìkò àwẹ̀ o, bó bá ti mú nira wẹ́ lè fi ilẹ̀ o. Básìkò yẹn bá ti wá kọjá, tán gbàwẹ̀ tí wọ́n gbàwẹ̀, wọ́n padà wá san. Nínú wọn ní tó so mọ́ obìnrin, òun náà ni sábàbí alhamlu warọdọ, kóbìnrin bẹ́nu oyún. Tóbìnrin bá ń bẹ́nu oyún, alhamlu warọdọ, bóbìnrin bá ń bẹ́nu oyún, ó lè fa sábàbí ìgbàláyè ìpè bó bá rí i pé oyún tó ń bẹ pẹ̀lú ẹ̀ yẹn yóò kó nira bóun bá ní kó ń gbàwẹ̀ pẹ̀lú ẹ̀, àbí yóò kó ìnira bá ọmọ tí ń bẹ nínú tóun. Idha khafat ala nafsiha aw khafat ala waladiha, tó bá ti níbẹ̀rù lórí oyún pé tó oyún tó ní yìí kí n gbàwẹ̀ pẹ̀lú ẹ̀ yóò kó bá èmi tí mo lóyún, àbí bẹ́ẹ̀ kọ́ kó kó bá ọmọ tí mo rù sínú. Nígbà yẹn ìgbàláyè ń bẹ nínú òfin Islam ìpèrú obìnrin bẹ́ẹ̀ ó lè fàwẹ́lẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, obìnrin tó ti bímọ, ó ti sọ̀kalẹ̀, ọmọ ti wáyé, ìwà ń tọ́ ọmọ lọ́wọ́, ó wá rí i pé ká fọ́mọ lọ́yàn ó ní tí máa ń gbà lára àyà ọmọ nínú oúnjẹ, nínú àlàáfíà, kóun wá gbàwẹ̀ pẹ̀lú ẹ̀ ó lè kó nira bá òun. Islam fàyè lẹ̀ pé òun náà lè fàwẹ́ lẹ̀ So a sinmi díẹ̀, a padà wá, a wá ṣàlàyé ní kíkúnná lórí sábàbí oyún àti ìtọ́mọ. Kọ́lọ́mọba Allah kó jẹ́ ká ní agbọ́yé ẹ̀sìn jù báyìí lọ.
Ìfi ọkàn ṣe ọ̀kan nínú wíwá mímọ̀. Ǹjẹ́ ò ń ṣojú kòrò láti lè tún ìjọsìn rẹ̀ ṣe, tó sì ń fẹ́ kí Ọlọ́run Ọba kó gba iṣẹ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀? Wá mímọ̀, nítorí pé Ọlọ́run Ọba ò ní gba ìjọsìn àfi pẹ̀lú mímọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ fún Al-Qur'ani wípé mà dájú wípé kò sí ọba kan àfi Ọlọ́run, kó o sì tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ, bẹ́ẹ̀ ni kó o tọrọ àforíjì fún àwọn mùmínì lọ́kùnrin àti ní àwọn obìnrin. Májẹ̀mú tí a fi ń gba ìwà mímọ̀ wọlé ni wípé kí ọkàn kó ṣe kan, kó jẹ́ sí pé Ọlọ́run Ọba nìkan ló ń torí ẹ̀ wá mímọ̀ rẹ̀. Máa wá sọ báyìí wípé Ọlọ́run Ọba pa mí láṣẹ wípé kí n máa ṣe ìjọsìn fóun lẹ́ni tí ń ṣe ìmọ́tótó pẹ̀lú Ọlọ́run Ọba nínú ìjọsìn yìí. Pẹ̀lú ìní ọkàn ìmọ́tótó náà ni àgbọ́yé yóò fi dáa, bẹ́ẹ̀ ni àti máa mọ́rọ̀ jáde láàrin ọ̀rọ̀ yóò fi ṣe rọrùn. Ànábì wa Muhammad sọ wípé ẹni tí Ọlọ́run bá máa ń fẹ́ oore fún yóò fún lágbọ́yé ẹ̀sìn. Pẹ̀lú ìní ẹ̀mí ìmọ́tótó náà láàfin gba òótọ́ wọlé, láti tún gba láìfí. Zahabi sọ fún ọ wípé àmì tá a fi mẹni tó lóòótọ́ nínú àníyàn rẹ̀ náà ni pé tí wọ́n bá sọ àṣìṣe rẹ̀ fún, kò ní tíráì láti fọ rẹ̀ mọ́, yóò mọ̀ ní kí Ọlọ́run bá mi kẹ́ni tó fi láìfí mi fi hàn mí. À ń láti rí ìfọkànṣèmọ́tótó nínú ìkẹ́kọ̀ọ́, nínú ìkẹ́nilẹ́kọ̀ọ́ àti nínú ìtẹ́tíra. Abu Dawud Tayalisi ń sọ wípé àáfàá nígbà tó bá ń kọ tíra, àníyàn tí ó fi kọ tíra ni wípé ó fẹ́ ran ẹ̀sìn lọ́wọ́, kì í ṣe pé kí àwọn èèyàn máa yín láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Èyí yóò ba iṣẹ́ tí a ṣe jẹ́ o. Ǹjẹ́ jẹ́ kí àníyàn rẹ kó dáa nínú wíwá mímọ̀. Gẹ́gẹ́ bí ká wá mímọ̀ nítorí owó, àbí mo fẹ́ fi ní agbára kan, àbí kí n fi lè níyì, àbí kí n fi lè máa ṣe fanfa láyèkáyè. Ọlọ́wọ́n bá sọ fún wa wípé a wà wá sídìí iṣẹ́ wọn tí wọ́n bá gbé ṣe níṣẹ́, a wà sọ gbogbo ẹ̀ di aburú tí a fún sí òkè.
Èyí tá ń bá bọ̀ nínú àlàyé ó ní alhamlu warọdọ, in tó lè mú ni sọ pé òun fáwọ̀ ẹlẹ̀ bágbára àti gbá ò bá sí ni o. Obìnrin tí ń bẹ nú oyún tó lágbára àti gbàwẹ̀, tó bá gbàwẹ̀ kò lè kó ìpalára bá, kò sì lè kó ìnira bá ọmọ inú ẹ̀ tó wá gba àwẹ̀ rẹ̀ lálàáfíà o. Ara obìnrin mi bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ àwẹ̀ yóò gbà títí dé parí, kò sì ní kó nira bá, wọ́n sì ní nǹkan kan ò sọ ọmọ tí ń bẹ nínú ẹ̀, ọmọ náà wà dáadáa. Ọlọ́wọ́ bá Allah máa kẹ́ àwọn obìnrin míì bẹ́ẹ̀. Bó bá kẹ́ ọ bẹ́ẹ̀ tí ò múnira wá, tóyún yẹn tí ò kó àárẹ̀ bá ọ, tó fi nílé gbààwẹ̀, àbí tó bá ní kó gbààwẹ̀ tìnira tìnira lọ́ọ́ fi gbà á, tí ò bá ti kó nira bá ọ lè gbà á. Bó bá sì gbààwẹ̀, àwẹ̀ yẹn lálàáfíà. Kódà rínú àwọn obìnrin míì tí ń tọ́mọ lọ́wọ́, yóò sì máa gbààwẹ̀ pẹ̀lú ẹ̀, yóò ti mójútó ra ẹ̀, bóyá àsìkò sáárì yóò jẹun dáadáa tó yẹ ó mu tí ó fún lálàáfíà yóò jẹ. Tó bá tún dé àsìkò ìṣínú yóò tọ́jú ara ẹ̀ dáadáa tí ò kó nira bá, ó sì ń gbààwẹ̀ pẹ̀lú ẹ̀. Àárẹ̀ ò kàn ọmọ tí ń tọ́, àárẹ̀ ò kàn, wàhálà ò mú. Bó bá gbàwẹ̀ bẹ́ẹ̀, àwẹ̀ bẹ́ẹ̀ ó lálàáfíà. Ṣùgbọ́n bákan náà kọ́ ni wá, obìnrin míì bó bá ti ń bẹnu oyún wàhálà ni. Kódà obìnrin míì oyún rẹ̀ lè má ti ju oṣù 2 3 lọ, ìnira ni. Tó bá ti kó nira wá, tọ́rí pé àti gbààwẹ̀ pẹ̀lú ẹ̀ yóò mú nira wá fún ọ, àwẹ̀ tó ń gbà yẹn ìnira ni ó mú bá ọ pẹ̀lú oyún tó wà. Oyún náà ń ṣe ọ́ bíi pé kó o máa jẹun láàrin wákàtí kọ̀ọ̀kan.
Bọ́ ọ bá ti jẹun láàrin wákàtí kọ̀ọ̀kan, ó rí i pé ọwọ́ ara rẹ̀ tì. Bó bá ti di bẹ́ẹ̀, fàwẹ́lẹ̀ o. Ìgbàláàyè ń bẹ fún ọ pé kó fàwẹ́lẹ̀. Báwẹ̀ bá wá lọ tán, ọ padà wá san. Ó làwọn olùmọ́fi ní alhamlu wa rida minal a'dhari al-mubihati lil-fitri fi Ramadan. Nínú gbàláyè, nínú tó lè fa sábàbí tá a fi lè jẹun lọ́sàn-án àwẹ̀, olóyún tá a bá ní tó kó ni tí ó yẹ pé ìnira ni bàbá ní ká gbàwẹ̀ pẹ̀lú ẹ̀, àbọ̀mọ tá à ń tọ́ tó yẹ pé ìnira ni tá a bá ní ká gbàwẹ̀ pẹ̀lú ẹ̀. Falmar'atu idha kanat hamilan aw murdi'an, obìnrin tó bá lóyún àbí ń tọ́mọ lọ́wọ́, wa khafat ala nafsiha aw ala waladiha bisababi sawm, tó wá ń bẹ̀rù pé bó ń bá kó ń gbàwẹ̀ yóò kó bá òun, àbí tó ń bá ní kó ń gbàwẹ̀ yóò kó bá ọmọ inú tòun, jaza laha alfitr, ìgbàláyè ń bẹ fún pé kó jẹun. Ìgbàláyè ń bẹ fúnru obìnrin bẹ́ẹ̀ pé kó jẹun. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Anas bin Malik radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam inna Allaha wada'a anil musafiri shatra as-salati was-sawm wa anil habla wal murdi' as-sawm. Hadisi tó fẹsẹ̀ múlẹ̀ yìí tá a mọ̀ sí hadisi Anas bin Malik, kọ́lọ́ọ̀bà Allah kó bá yọ́nú sí i. Ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní inna Allaha wada'a anil musafiri shatra salati wa sawm. Ọlọ́run ti gbé kúò, Ọlọ́run ti yọ̀ǹda fólùṣèrìn àjò ìdajì ìrun, ìyẹn àwọn ìrun tá a máa ń dínkù, ìdajì rẹ̀ Ọlọ́run ti yọ̀ǹda ẹ̀ fólùṣèrìn àjò. Ìrun àyílà, alásàrì, ìṣáì, kọ́ kí ní méjì méjì yòókù, inna Allaha wada'a ank, Ọlọ́run ti gbé kúò fún ọ, Ọlọ́run ṣe ní rọrùn fún ọ, Ọlọ́run ló ń yọ̀ǹda rẹ̀ fún ọ kọ́ kí méjì. Inna Allaha wada'a anil musafiri shatra salah, ìdajì irun tó yẹ ọ kí ní mẹ́rin kó wá kí méjì, Ọlọ́run yọ̀ǹda fún ọ. Bọ́ba ó yọ̀ǹda rẹ̀ fólùṣèrìn àjò. Wàsọ́wò, Ọlọ́run sì yọ̀ǹda rẹ̀ fún aláwẹ̀. Ó yọ̀ǹda àwẹ̀ fólùṣèrìn àjò. Ọlọ́run yọ̀ǹda kó ṣe kọ́sùrù fólùṣèrìn àjò, ó tún wá yọ̀ǹda àwẹ̀ fún ọ tó bá ti jẹ́ ìrìn àjò yìí tó nasẹ̀. Ọ̀rọ̀ Ànábì wa ni wa anil habla wal murda as-sawm. Ọlọ́ọ̀bá Allah yọ̀ǹda àwẹ̀ ipe kọfà wẹ́lẹ̀. Alhabla bimana alhamil, obìnrin tí ń bẹ nú oyún, obìnrin tó lóyún, Ọlọ́run yọ̀ǹda àwẹ̀ fún lásìkò yẹn pé yóò padà san. Wal-murda, àtobìnrin tí ń tọ́ ọmọ, tí ń fọ́mọ lọ́yàn, Ọlọ́ọ̀bá Allah yọ̀ǹda àwẹ̀ fún lásìkò náà, bó bá wá yá yóò padà wá san. Wa taqdil hamil wal-murda makana al-ayyam allati aftarataha, àwọn ọjọ́ tí olóyún tí ó gbàwẹ̀ níbẹ̀, abẹ́ni tí ń tọ́mọ, àwọn ọjọ́ tó fi ilẹ̀ tí ó gbàwẹ̀, Ọlọ́run ò bùn o, Ọlọ́run ọba Allah ò bùn o, yóò padà san, ó san padà ńgbà tó bá bímọ tán.
Ìgbà tó wà nú oyún tó lè gbààwẹ̀ pẹ̀lú ẹ̀, ìgbà tó bá wá bímọ tán yẹn, àwọn ọjọ́ tó gbààwẹ̀ yẹn ó san padà, ọ̀ràn yẹn ló san o. Wal-murda, obìnrin tí ń tọ́ ọmọ tó já sí pé ń fọ́mọ lọ́yàn, agbára àti gbààwẹ̀ ò sí fún un nígbà tó bá di pé kò fọ́mọ lọ́yàn mọ́, òun náà gbọ́dọ̀ san àwọn ọjọ́ náà. Yóò san, yóò san ni o. Idha khafat ala nafsiha aw khafat ala janiniha, bó bá ń bẹ̀rù lórí ara ẹ̀ pé bó ń bá ní kó ń gbàwẹ̀ yóò mú nira wá fóun, àbí kó fa sábà bí àárẹ̀ sóun lára, àbí kó fa sábà bí wàhálà fọ́mọ tó ń gbé sínú, irú ẹ̀ yóò padà wá san tó bá yá. Ẹ wá rí èyí táwọn èèyàn ń gbé kiri tí wọ́n ń sọ pé, àbí yìí táwọn ẹnìkan nú àwọn tí wọ́n ń pera wọn lólùmọ̀ tí wọ́n ń dì mú ipe bóbìnrin bá ti ń bẹ nú oyún kò gbọ́dọ̀ gba àwẹ̀, yóò máa fún yẹn lóúnjẹ jẹ ní o. Bó bá ti ń fún yẹn lóúnjẹ jẹ, oúnjẹ tó ń fún yẹn jẹ yẹn ó ti dúró ń dúró àwẹ̀ yóò yẹ ó gbà pé kò ní wulẹ̀ san. Ọ̀rọ̀ eléyìí ọ̀rọ̀ tó lẹ ni o, ọ̀rọ̀ tó lẹ òní. Nínú ọ̀rọ̀ mẹ́ta táwọn olùmọ̀ sọ nípa obìnrin tí ń bẹ lóyún àbóbìnrin tí ń tọ́mọ lọ́wọ́ tí ò wá láǹfààní àti gbààwẹ̀, ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé alayha al-qada'u wal-fidya, yóò gba àwẹ̀ yẹn, yóò tún san, lẹ́yìn náà yóò tún máa wá fún èèyàn lóúnjẹ jẹ. Alayha al-qada'u wal-fidya, yóò máa bọ́ aláìní, yóò máa túnu fáláìní, yóò sì tún san àwọn ọjọ́ yẹn. Ó di méjì. Àwẹ̀ yẹn yóò san, yóò tún fún yẹn lóúnjẹ jẹ. Eléyìí ní ọ̀rọ̀ tí fi ń le jù táwọn olùmọ̀ sọ. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé kò gbọ́dọ̀ fáwọn èèyàn lóúnjẹ jẹ, kò bùkátà kó fún èèyàn lóúnjẹ jẹ. Àwọn ọjọ́ tí ó gbà yẹn ni ó padà wá san. Àwọn ọjọ́ tí ó gbà yẹn tó fi ilẹ̀ tí ó gbà wẹ́nú ẹ̀hùn, àwọn ọjọ́ yẹn ni ó padà wá san padà. Àwọn ọjọ́ yẹn ni ó san. Eléyìí ni ọ̀rọ̀ tó múlẹ̀ jù, tó sì lálàáfíà jù, tó sì jẹ́bi táwa náà dúó sí. Ìpè alayha al-qada'u faqat. Àwọn ọjọ́ tí ó gbà yẹn òní ó san gbèsè ẹ̀ ló bá tán. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta ó jẹ́ ra'yun marjuh wa da'if. Ó ní pé kó máa fún àwọn aláìní lóúnjẹ jẹ. Ìyẹn ti dúó sí ipò àwẹ̀ yìí ó yẹ ó gbà. Ọ̀rọ̀ eléyìí ló lẹ, ó lẹ jù, kìí sì sọ̀rọ̀ yìí tó yẹ á gbá mú. Bàbá ní kó gbá àwẹ̀, kó tún àwẹ̀ padà, kó sì tún máa fún yẹn lóúnjẹ jẹ, a rí pé ìnira nìyẹn lè jẹ́ fún gbèsè tó jẹ yóò padà san. A tún wá fi wá kún, a tún fi nǹkan míì kún fún ipe yóò tún máa bọ́yà. Ló fi já sí pé ọ̀rọ̀ yìí tó lálàáfíà jù, tó sì jẹ́bi tó yẹ á dúó sí, Ó ní pé àwọn ọjọ́ tó gbà yẹn ń gbà tó ń bẹ lóyún, kó yá tètè sí o. Ọlọ́run ò bọ́ o. Àwọn tó ń fún lóúnjẹ jẹ, tó rò pé oúnjẹ tó ń fún ó ti dípò ẹ̀, kò dípò rẹ̀ o. Gbèsè ni ó sì kú lọ́rùn rẹ̀ o. Àwẹ̀ tó gbà, tètè lọ wò látọdún mélòó lọ ti gbà á, ọjọ́ mélòó lọ gbà nú ẹ̀, ọ́ sì bẹ̀rẹ̀ sí ń sá bó bá ṣe rọ̀ ẹ́ lọ́rùn. Ọlọ́run bá Allah fún ọ o. Ọ gbọ́dọ̀ san, ọ gbọ́dọ̀ san padà, nítorí pé gbèsè ní lọ́rùn rẹ̀. So aya al-Quran tó ní wa ala alladhina yutiqunahu, wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Ìwọ olóyún kọ́ náà ń bá wí o. Ìwọ tó ń tọ́mọ lọ́wọ́ kọ́ náà ń bá wí o. Aya al-Quran yìí, al-kabir, ash-shaykhul kabir wa shaykhatul kabira, ẹni tó ti dàgbà, ẹni tó ti dàgbà, tó ti darúgbó, tí ò ságbára fún má, kò lè padà lágbára àti gbààwẹ̀, òní ń fáwọn èèyàn ló ń jẹjẹ o. Ọkùnrin àbóbìnrin, òní ń fáwọn èèyàn ló ń jẹjẹ o. Abẹ́ni tó rẹ̀ láàárẹ̀ tó já sí pé kò lè ríwòsàn má, òní ń fáwọn èèyàn ló ń jẹjẹ. Kì í ṣe ìwọ olóyún o. Ìwọ olóyún tó ń tọ́mọ lọ́wọ́, nígbà tó lágbára àti gbààwẹ̀ pẹ̀lóyún, àti gbààwẹ̀ pẹ̀lú ọmọ tó ń tọ́ lọ́wọ́, fa'iddatun min ayyamin ukhar, ó san padà tó bá yá. Torí tó bá ní kó gbà á àwẹ̀ yẹn pẹ̀lóyún, yóò dá rẹ̀ sí ọ lára. Bọ́bá ní kó gbàwẹ̀ yẹn pẹ̀lú ọmọ tó ń fún lọ́yà, tó ń fọmọ lọ́yà, àárẹ̀ ni ó bá wá, ó wá wà nù dájọ́ àwọn aláàárẹ̀. Faman kana minkum maridan, àìníta àárẹ̀ mú àbí tó ń bẹ nù ṣe sí kan, bó bá wọnú ẹ̀, àárẹ̀ ni ó jẹ́ fún gẹ́gẹ́ bí olóyún abẹ́ni tí ń tọ́mọ lọ́wọ́. Fa'iddatun min ayyamin ukhar, ó dá padà, ó padà san ni o. Àwọn obìnrin kan bẹ tó já sí pé gbèsè Ramadan wà lọ́rùn ẹ̀ rẹpẹtẹ. Alayha Ramadanatun, láti bí ọdún mẹ́rin márùn kò gbààwẹ̀. Bó bá fọdún kan gbààwẹ̀ ẹ, bó bá fọdún kan lóyún, ọdún tí ó tẹ̀lé yóò fi tọ́mọ, ọdún tí ó tún tẹ̀lé oyún tún dìde, ọdún tí ó tẹ̀lé yóò fi tọ́mọ. Ọ máa ṣí náà ni o, ọ ṣí. Ọba ti tọ́mọ tọ́ lóyún, tọ́ tọ́mọ tọ́ ríra rẹ̀, àbí tọ́ àsìkò tọ́ rí pé àǹfààní ń bẹ fún tọ́ lè gbá, èyí tọ́ ọba lè gbà, ọ máa gbà, ọ sì máa yọ́kò nu gbèsè tọ́ jẹ Ọlọ́run bá Allah, torí ọjọ́ Ọlọ́run gbèsè ni o, ọ sì gbọ́dọ̀ san. Nọ́mbà túláàsì ni o, kó gbà wẹ̀, nọ́mbà túláàsì ni. Oyún tí wọ́n ń bẹ lára rẹ̀, tá a bá ní kó gbàwẹ̀ tí ó kó nira bá ọ, lọ́lọ́run fi yọ̀ǹda àwẹ̀ fún ọ lásìkò náà. Bó bá wá yá, ọ padà wá san. Ọmọ tó ń tọ́ lọ́wọ́, tá a bá ní kó gbàwẹ̀ pẹ̀lú ẹ̀, ìnira ni ó bá wá fún ọ, lọ́lọ́run bá Allah fi yọ̀ǹda pé tọ̀ fàwẹ́lẹ̀, báwẹ̀ bá wá yí, bó bá lọ tán, kó padà wá san. Bọ́mọ rẹ̀ bá di pé kò mú yàn má, kó wá padà wá san. Torí bẹ́ẹ̀, olóyún, ẹni tí ń tọ́ ma, ọ sí ọjọ́ tó fi gbààwẹ̀ ni o.
Ọ̀ sì yóò sì bẹ́nu àkọọ́lẹ̀ tó kọ kalẹ̀ fúnra rẹ̀ tí wọn náà ó máa wo ń gbogbo gbà pé gbèsè tí mo jẹ Ọlọ́run Ọba Allah rèé. Mo jẹ àwẹ̀ ọdún 4, ọgbọ̀n ọgbọ̀n lọ́nà mẹ́rin, ọmọ bẹ́ẹ̀. Mo jẹ àwẹ̀ ọdún 2, ọgbọ̀n ọgbọ̀n lọ́nà méjì ni mo jẹ Ọlọ́run. Ọdún kan ni mo jẹ Ọlọ́run, ọdún 3 ni ọmọ bẹ́ẹ̀. Ọ sì mọ̀ pé ntọ́ yọ ọ san ni ọ̀ràn yẹn ọ gbọ́dọ̀ san. So bó bá ṣe wá rọ̀ ẹ́ lọ́rùn ní sísan, olówó abẹ́rẹ́ sí í san pẹ̀lẹ́pẹ̀lẹ́ díẹ̀díẹ̀. A rí nínú àwọn obìnrin míì tó já sí pé nítorí pípọ̀ tó pọ̀ yẹn, ó wá ń kó òròjú bá, yóò ní ó ti pọ̀jù, owó lè san. Kò pọ̀jù ó kọ́ san láyé ń bí ó pé ọ tọ́ fìríkì Ọlọ́run bá Allah, torí ọ̀ràn yẹn ni. Ọlọ́run sì wá rọrùn fún ọ ló fi ní ọ fílẹ̀ lásìkò tó ń tọ́mọ lọ́wọ́, ló fi ní ọ fílẹ̀ lásìkò tóyún ń bẹ lára ẹ̀, kó máa yíwọ́, kó máa kónira bá ọ. Ìyẹn ò wá tún wá túmọ̀ sí pé kó yin Ọlọ́run bá Allah jẹ. Gbèsè rẹ̀ ọ gbọ́dọ̀ san o, ọ sì ni ọ sì san. Àwa rínú àwọn obìnrin mi tí ò tiẹ̀ mọ iye tó jẹ. Bọ́ọ̀ bá mọ iye tó jẹ má, ọ ṣe gbìyànjú bìnà ala dhannil ghalib, ọ wá wo yí pé ó yẹ kó tó yẹ báyìí, ọ pé bùbù pé a èyí tí mo jẹ Ọlọ́run tí mi ò san yóò tó báyìí lọ́wọ́ á san. Bọ́bá ti rí i pé iye tó sọ òun ló súnmọ́ jù nínú ẹ̀mí ẹ̀, ọ̀sán ni o, gbèsè ni o, ọ gbọ́dọ̀ san fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ṣùgbọ́n tálàáfíà bá ń bẹ fún ọ tí ò lè kó nira bá ọ pẹ̀lú oyún tọrù sínú, tí ò sì lè kó nira bá ọmọ tí ń bẹ nínú rẹ̀, tí ò lè kó nira bá ọ tó bá ń tọ́mọ lọ́wọ́, kò lè kó nira bá ọmọ tó ń tọ́ lọ́wọ́, bó bá rí bẹ́ẹ̀ láti gbààwẹ̀ tí ò ní ní ọ lára, bó bá gbààwẹ̀ sọ́ha asọ́wò, àwẹ̀ yẹn lálàáfíà, wa àjíṣà, yóò sì máa tó fún ẹni tó yẹ ó gbààwẹ̀. Obìnrin yẹn Ọlọ́run Ọba Allah ó kọ́ ń kọ́ pé ó ti tó, ó ti gbààwẹ̀ ọ̀ràn yẹn yìí tá a kọ́ fún, ó ti mú wá, ó yẹ ṣe nú ẹni tí ò mọ́ran yẹn mi wá, wọ́n sì kọ́ fún bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé obìnrin tí ń bẹ nú oyún abóbìnrin tí ń tọ́ma, bágbára ò bá sí fún, yóò fàwẹ̀ lẹ̀. Bó bá bímọ náà tán tó tọ́mọ débì kan, yóò wá san àwọn ọjọ́ tó fi lẹ̀, yóò san gbèsè tí ń bẹ lọ́rùn ẹ̀. Ṣùgbọ́n tó bá rí i pé agbára àti gbàwẹ̀ yẹn ń bẹ pẹ̀lú òun, ó lè gbàwẹ̀ yẹn tí ò bá múnira wá, yóò gbàwẹ̀ yẹn. Bó bá gbàwẹ̀ yẹn, Ọlọ́hun Ọba Allah subhanahu wa ta'ala yóò gbàwẹ̀ náà, yóò gbà wọlé lọ́wọ́ ẹ̀. Àwọn sábàbí ń tá a lè fi san gbèsè, tá a lè fi fàwẹ́lẹ̀, tá a padà wá san àwẹ̀ yẹn nìyẹn. Àárẹ̀, ìrìn àjò, nǹkan àlejò, abẹ́jẹ̀ bímọ, oyún àbí ìtọ́mọ, èyí tá a lè fi kún òní alkhawfu minal halak, ìbẹ̀rù kí ẹ̀mí wa má bọ́, ìbẹ̀rù kí nǹkan má ṣe wá, ìbẹ̀rù kí àárẹ̀ má bá wa. Gẹ́gẹ́ bí ẹni tí ń gbàwẹ̀ tó wá di àárín kan tó yí bẹ̀rẹ̀ sí ń kọ, Irú yẹn á ti bọnú àárẹ̀, àárẹ̀ ti dé bá tó yí bẹ̀rẹ̀ sí ń kọ́ tó di pé ó fẹ́ dákú, kó tètè jẹun. Bó bá wá di ẹ̀yìn àwẹ̀, yóò san gbèsè ní lọ́rùn ẹ̀, torí pé kò máa mà jẹun lọ́sàn-án àwẹ̀. Àárẹ̀ ló dé, ìparun ló ń gbúrò ẹ̀, ìnira ní nkanlẹ̀kùn ẹ̀. Nígbà yẹn ó lè wá fi àwẹ̀ lẹ̀, tó bá yá yóò padà wá san àwẹ̀ náà. Gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí, aláàárẹ̀ láàárẹ̀ tó le, olùṣèrìn àjò ní ìrìn àjò tó jìn, obìnrin tí ń bẹ nínú nǹkan àlejò, àbóbìnrin tí ń bẹ nínú ẹ̀jẹ̀ bímọ, obìnrin tí ń bẹ nínú oyún, àbóbìnrin tí ń tọ́mọ lọ́wọ́, gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí, yàtọ̀ sóbìnrin tí ń bẹ nínú nǹkan àlejò, àbóbìnrin tí ń bẹ nínú ẹ̀jẹ̀ bímọ, àwọn tá a kà á lẹ̀ yìí, bágbára àti lè gbà àwẹ̀ yẹn bá ń bẹ pẹ̀lú wọn tí wọ́n gbà tí ò ní kó nira bá wọn kan gbà. Tó bá sì ti gbà, kò jẹ́ Ọlọ́run gbèsè, kò sí gbèsè kan tó fẹ́ san. Ṣùgbọ́n tágbára yẹn ò bá sí fún, kó fa wẹ́ẹ́lẹ̀, kó padà wá san gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀ tó bá yá. Ṣùgbọ́n obìnrin tí ń bẹ nínú nǹkan àlejò, àbóbìnrin tí ń bẹ nínú ẹ̀jẹ̀ bímọ, ọ̀ranyàn ó gbọ́dọ̀ fi àwẹ̀ lẹ̀, kò gbọ́dọ̀ gbà o. Bó bá gba àwẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ bímọ tí ń bẹ lára ẹ̀, àbó gba àwẹ̀ pẹ̀lú nǹkan àlejò tí ń bẹ pẹ̀lú ẹ̀, àwẹ̀ rẹ̀ ò lálàáfíà, ó sì jẹ́ ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Tó bá ti ń gbà àwẹ̀ yẹn tí nǹkan àlejò bá fi dé, àwẹ̀ yẹn ti bàjẹ́ o. Lópin ìgbà tí oòrùn ò bá ti wọ̀, kódà kó jẹ́ ìṣẹ́jú kan àbí méjì ló kù tóòrùn ó fi wọ̀ ní nǹkan àlejò rẹ̀ fi dé, yóò fa àwẹ̀ lẹ̀, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́, yóò fa àwẹ̀ lẹ̀ o. Ọ̀ranyàn ni kó fa àwẹ̀ lẹ̀. Àtẹni tí ń bẹ nù nǹkan àlejò àtobìnrin tí ó ń bẹ nù ẹ̀jẹ̀ bímọ, ìdájọ́ kan náà ní ń bẹ pẹ̀lú àwọn méjèèjì. Eléyìí ló fi Ọlọ́run. Ọlọ́run bá Allah kó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn ju báyìí lọ, ká wá lékún lẹ́sìn, ká lékún ní ìmánì, ká lékún ní ìbẹ̀rù Ọlọ́run bá subhanahu wa ta'ala, ká wá gbọ́ àgbọ́yé ẹ̀sìn ju báyìí lọ bí idhnil hayyil qayyum. Ọlọ́run bá Allah kó wá jẹ́ ká lékún lẹ́sìn, ká lékún ní ìmánì. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.